Aṣíwájú, ẹ̀yin náà fẹ́ contest nsìn, ẹ̀yin support gbogbo àwọn tó ń ṣe terrorism. Aṣíwájú, bí mo ṣe ti speak fún yín tó, mo speak fún yín náà. I speak for you. Nígbà tí wọ́n fẹ́ pa yín bẹ̀ yẹn, àgbogbo àwọn tó ń ṣèkà fún mi lẹ́ ń support. Àwọn iṣẹ́ tó gbé fún mi tí mo dẹ̀ sọ pa yín, Wàsíù ló gbé wá. Gbogbo àwọn tó sọ pé ẹ pa, Wàsíù ló gbé fẹ́ mi, for your information. Àti àwọn MC yẹn, Zaria kò sẹ́yìn sí yín. Orí yín ti dàrú, ẹ ti síkọ ọ̀sẹ̀. Gbogbo yín tó wà nídìí ọ̀rọ̀ mi tó yọ mí lẹ́nu, ẹ ya wèrè. Kò síbẹ̀ ṣe dàgbà, wọ́n lẹ́ ya wèrè. Tẹ́ ẹ bá lè pa ẹni tó bá wù yín, ọmọ àlè ní yálà jà yín. Tẹ́ ẹ bá wá pa, tẹ́ ẹ bá sọ pé ilẹ̀ pa, kò ní dá fún ọ, kò ní dá fún bàbá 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 yín, kò ní yẹ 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 yàrá yẹ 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 yín, kò ní dá fún yín. Lizzy sọ pé kí wọ́n pa gbogbo àwọn arúgbó tó wà Nàìjíríà. Mo ní kí ló ń fẹ́ pa aṣíwájú fún? Aṣíwájú, ṣé ẹ̀ rí mi pé mo ń pariwo látijọ́ ẹ̀? Ẹ wá ní pé kinní kan ẹ wọ́n ṣe, mo tún ṣe, mo ní èmi ni mo kọ́kọ́ sọ fún yín pé kí wọ́n gbé yín síta. Ẹ dẹ̀ mọ́ rí sí torí pé mo mọ̀ pé olè ló mẹ̀sẹ̀, olè tọ̀. Wèrè tí wọ́n ń ṣe Nàìjíríà yẹn kò ń ṣe pé nice. Aṣíwájú, ẹ̀ nice. Bàbá aṣíwájú, ẹ̀ nice. Tẹ bá nice lórí ọ̀rọ̀ mi, bí mo ṣe speak fún yín tó, ẹ máa ti kọ́ gbogbo àwọn wèrè tó bá wà nídìí ọ̀rọ̀ mi. Kò sẹ́nìbọ̀ tó wà nídìí ọ̀rọ̀ mi ju ẹ̀yin lọ. Wèrè wá sí ò lè sọ fún mi ó kùn tí mo fẹ́ gbà. Tẹ́ bá ti dúró sórí ọ̀rọ̀ mi pé ẹ gbúdọ̀ ṣèkà fọmọdé mọ́, wọn ò ní ṣe mọ́. Aṣáájú, ẹ ti gbàgbé ni gbogbo nǹkan wọ́n ṣe sọ̀rọ̀ fún yín fún mi tó, àwọn ọ̀rọ̀ tí bọ́ bá wù kí n sọ, mo tún wá padà jáde fún yín. Àwọn tó ní kí n sọ̀rọ̀ yẹn, mo bá wọn jà tó torí yín. I fought everybody because of you. I fought everybody because of you. Àwọn tó ń gbé yín mọ́ra iṣẹ́ pé wọ́n láìkí ni wọ́n ti dúnbù yín for long time. Gbàtẹ́ sick yẹn rẹ pé lásán ni wọ́n ti pa yín dànù. I speak, ẹ̀ mọ ibi tí voice mi rèé ni. Ẹ mọ iye àwọn èèyàn tó tún target me because of ẹ̀yin gangan ni. Ẹ mọ iye àwọn èèyàn tó ti target me because of this APC ni. Ẹ mọ iye pains tí mo ti go through ni. Ṣé ẹ mọ iye pains táwọn mi ti go through ni? Ṣé ẹ mọ iye pains? Okay, we go. Ẹ rẹ pé mi ò bẹ̀rù, I'm not afraid. Wọ́n ní mi ò sanwó lẹ́rìí pé mo wọ́n ṣẹ́ mi ò fẹ́ ṣiṣẹ́ ni. Ẹ wọ, ẹ fi gbogbo òṣìyẹn lẹ̀, fi gbogbo pé mo rí burúkú sẹ̀. À ń sọ̀rọ̀, à ń sọ̀rọ̀ wọn. Ẹ máa ṣèkà tó láwùjọ, ẹ máa tún gapá. Ẹ máa ṣèkà tó láwùjọ. Tẹ́ ẹ bá ṣe aṣáájú, àwọn ọmọ tó ń ṣe yẹn, kí ló dé tẹ́ ń back wọn up? Kí ló dé, aṣáájú? If you are not the one, why are you supporting them? Aṣáájú, kí ló dé tẹ́ ń support gbogbo just nonsense tí wọ́n ṣe? Wọ́n pa bàbá ọmọ mi, they kill her. Kò sẹ́ni tó lè stop me. I'm unstoppable. Any game tó bá wù kẹ́ máa gbé jáde, ta ló ní àjálẹ̀ tó wà lẹ́yìn àwọn ọ̀rọ̀ tí mo ti sọ, mo sọ nìyẹn, and I'm ready to say another thing again. Wọ́n gbogbo blogging orí Facebook, wọ́n bà gbogbo picture mi jẹ́, wọ́n pọ̀ bàbá ọmọ mi, wọ́n tún kọrúkọ mi sí. Aṣáájú, ẹ̀dẹ̀ fẹ́ lọ fún president àbí? Gbogbo àwọn ọmọ tí ẹ kó mọ́ra tó ń bá yín campaign, àwọn ló ń ṣèkà nígboro, àwọn ní bandit yọ Yorùbá o. Ẹ̀dẹ̀ fẹ́ lọ fún presidency. Instead of kẹ́ ẹ ṣe àwọn nǹkan tó right, you just want to welfare cause one. Okay, ṣé bí tẹ́ bá pa mí àbí ṣé ẹ̀yin náà ò ní kú mọ́ lọ́jọ́ kan? Because wọ́n lè máa ń apọ́yín lè nà án. Wọ́n náà step into your toes. Ṣé toes yín tó tọ́ lọ́rùn ni? Àwọn ọmọ àwọn tí Yorùbá agitation yẹn, ó ní iye wàhálà tó bá mi fà, ó ní iye wàhálà tó bá mi fà tó torí ọ̀rọ̀ yìí. Àwọn náà tún ṣe gbogbo owó tó wọ́n lọ́wọ́ mi ṣe ti dá padà ní, gbogbo ọkọ mi tó wọ́n ṣe ti dá padà ní. Ẹ ṣẹ́ka ẹ dẹ̀ fi wọ́n níta wá wá. Mi ò wọ́n máa ní don't talk because they don't want them to kill your son. Kill anybody you want to kill. Kill anybody. Kill anybody you want to kill. Okay? Kill anybody you want to kill. Kill anybody you want to kill. Kill anybody you want to kill. Tí bá lọ bí iṣẹ́ yẹn náà, wàhálà, wàhálà, wàhálà ni wọ́n máa pè ní, wọ́n máa lọ connection Haunt me. Àwọn èèyàn tó gbé orúkọ yín yẹn, ẹ máa máa pọ́n wọlé wọn náà. Step into your toe, is your toe God to us? Bọ́ Wàsíù gbalẹ̀ mi, wọ́n ṣèkà yẹn lójúkọ̀rọ̀jú fún mi báyìí. Ẹ wá tún dín ní God, ẹ ṣe kọ́kọ́ sí ọ. Ẹ máa ní kẹ́mi tó wá máa ṣẹ́rú yín. Mi ní bú àgbàlagbà, mi ní bú àgbàlagbà. Wọ́n tẹ́ yín nìyẹn, Ọlọ́run nìyẹn. A ti sọ fún yín lẹ́kọ̀rọ̀, a sọ fún yín gbangba. Tí bá sọ̀rọ̀ báyìí, wọ́n ní ẹ aṣíwájú ló yọ mí lẹ́nu o. Kí ni mo ṣe fún yín? Kí ni mo ṣe fún yín? Ṣé bí ẹ̀rẹ̀ tí ní bàbá ọmọ mi, ẹ ti dá ọmọ mi lóró ayérayé, ṣé yẹn ò lè tí tó yín ni? Ẹni tó fún bàbá ọmọ mi ní poison jẹ, ẹni tó fún ní poison jẹ, ọmọ union ni tó fún bàbá ọmọ mi ní poison. Aṣáájú, mo rọ, mo bá gbogbo èèyàn jà tó torí yín, despite pé mo mọ̀ pé wọ́n ọlọ́ Ẹlẹ́dùmarè gbọ́, wọ́n sọ fún mi, mo mọ̀ pé wọ́n ní kì í ṣe gbogbo àwọn tí mo dárúkọ yẹn, pé Wàsíù kan ti ń jà fún mi, bọ̀ Wàsíù ló kọ́ sí mi sínú mẹ́sì yìí àtàwọn olórí burúkú family tí mo ní, àwọn tó fìyà jẹ mí, tó fìyà jẹ ọmọ mi. That's why I block all the ass. I block gbogbo àwọn wèrè sọnù. Wọ́n ṣe máa máa ṣèkà láwùjọ tẹ́ ẹ̀ nílé correct wọn tí wọ́n máa ṣe, tẹ́ ẹ̀ mọ̀ pé wọ́n lè ṣèkà yẹn for what? Wọ́n mọ ọmọ bíṣọ̀ mi, wọ́n máa bàjẹ́, wọ́n mọ ọmọ orí YouTube, wọ́n máa gbórúkọ mi jẹ́. Àwọn tó dá, wọ́n bá mi orúkọ mi jẹ́, àwọn tí ò dá, wọ́n bá wọ́n tún ṣe. Gbogbo ẹni bá tún gé píṣọ̀ mi ní gèkúgè tó tún gbógun tì mí, gbogbo ilẹ̀ máa ṣòfò ọmọ láyé, ọ̀run máa dá yín lóró. Wọ́n máa ní ẹ ó step into tó kò ní dá fún tó orí burúkú. Mo fẹ́ step into your head. Anybody bá tún sọ pé mo step into tó sí, mo fẹ́ step into your head, your head, mo fẹ́ fi lùlù gbùdùgbùdùgbùdùgbùdù. Bẹ́ẹ̀ ni. Àbí kò ní dá fún MC, kò ní dá fún Wàsíù, kò ní dá fún Zaria, kò ní dá fún Màláíkà, kò ní dá fún Pàṣọ. Àwọn olè,